Abala fun fact, gbogbo ẹ̀ lólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá tí wọ́n mi, yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, èmi ọmọ yín náà ni òrèǹtẹ̀ yín fáńgẹ̀ tí ò kámọ̀, Bọ́láńlé Onísítórì. Mo á fi àsìkò yìí kí gbogbo ẹ̀ lólùfẹ́ Oyinmomo pé ẹ káàbọ̀ sí abala fun fact. Lórí ètò tèmi, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ tó bí òwe yìí tí à ń sọ wípé dàda ò lè jà, ṣùgbọ́n ńlá àbúrò tó gbójú. Níbi ọdún 1042 AD sẹ́yìn, ó ní aláàfin kan tí orúkọ wọn jẹ́ Aláàfin Àjàká. Àwọn ní dàda ní orí dàda. Àwọn ẹlòmíì máa ń sábà pè wọ́n ní aláàfin tí ó ní dàda. Ìwà aláàfin yìí, àwọn ará Ọ̀yọ́ máa ń rí bíi ẹni tí ó ní ojo. Tó bá pàṣẹ, wọ́n máa ń rí àṣà rẹ̀ bíi àṣẹ tí kò ní ìgboyà, tí wọ́n fẹ́ràn ogun. Ṣùgbọ́n aláàfin yìí, ó jẹ́ ẹni tí ó ní sùúrù. Ìjọ́ kan, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́. Èyí jẹ́ bí ogun. Àwọn ará Ọ̀yọ́ wá fẹ́ lọ ja ogun. Aláàfin yìí, wọ́n fi taratara gbà sí wọn lẹ́nu pé kó lọ ja ogun náà. Èyí ló wá mú àwọn ará Ọ̀yọ́ wò pé ta ni ó gbójú gbóyà tí àwọn lè pè kó lọ jagun yìí. Ni wọ́n bá kàn sí Ṣàngó. Wọ́n wá mú Ṣàngó wá sí Ọ̀yọ́ ilé. Ṣàngó ja ogun yìí, ó ja ogun yìí ní àjàyè àti àjàṣẹ́gun. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìtàn, Ṣàngó ní ìwà ìgboyà, wọn kì í bẹ̀rù, wọ́n sì fẹ́ràn ogun. Ìgbà tí Ṣàngó ja ogun yìí ní àjàyè àjàṣẹ́gun, èyí ló wá mú àwọn Ọ̀yọ́mèsì láti lé Aláàfin Àjàká kúrò ní orí oyè, tí Aláàfin Ṣàngó sì jẹ Aláàfin ní ilẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ yìí ló wá ṣẹlẹ̀ tó wá fi sọ pé dáadáa ò lè jà, ṣùgbọ́n lábúrò tó gbójú. Àjàká òun ni ẹ̀gbọ́n Ṣàngó, àwọn ló ní dáadáa. Ṣàngó ni àbúrò Àjàká. Àmọ́ gbà tí Ṣàngó náà kúrò lórí oyè, àwọn ará Ọ̀yọ́ wá lọ ké sí Aláàfin Àjàká pé kó padà kó wá jọba lé wọn lórí, torí pé wọ́n ti wá rí wípé ìwà pẹ̀lẹ́ wọn àti ìwà tútù wọn ó kún fún ọgbọ́n àti ìmọ̀. Èyí dẹ̀ ni ó fi múlẹ̀ wípé Aláàfin Àjàká nìkan ni Aláàfin tí ó ti jẹ ní Ọ̀yọ́ lẹ́ẹ̀mejì. Kò sí Aláàfin kan tó dé ipò yẹn lẹ́ẹ̀mejì àfi Aláàfin Àjàká. Ṣé wá ti rí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó wá fi sọ pé dáadáa ò lè jà, ṣùgbọ́n lábúrò tó gbójú? Ètò náà wà ní Dubai lọ, torí wípé ṣókí ni ọbẹ̀ oge. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèmi. Orúkọ tèmi ò ní yí padà, èmi ni ọmọ yín o, fáńgẹ̀ tí ò kàn mọ̀, arẹ́lẹ́wà yín, Bọ́láńlé Onísítórì. Mo á fi àsìkò kí gbogbo ẹ̀ lólùfẹ́ Oyinmomo pé ó dàbọ̀.
Ẹ bá